Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo ń retí nǹkan tí Magistrate fẹ́ fún wa ní coroner ni, because it's so obvious, gbogbo wa la mọ ibi tóbìnrin ti ń bímọ ká tó ní kókó dì síbì kan kó lọ ẹ̀hẹ́.
Lórí ọ̀rọ̀ yìí.
So ẹni tí ò tiẹ̀ mọ nǹkan kan gan ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
It is true.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò mọ nǹkan kan ó ti mọ ibi tó tọ́rọ̀ ń lọ. So bẹ́ẹ̀ bí àwọn àǹtí yẹn tó ń sọ̀rọ̀ tán sí, mo gbé fún wọn, mo gbé fún wọn gan, mo gbọ́ ọ̀rọ̀ wọn. In fact, wọ́n sọ mind mi lọ́dọ̀ bàbá lẹ́ẹ̀kan gbà tí bàbá wà online, so mo appreciate wọn gan, wọ́n try. Wọ́n sọ mind mi. So Sanshitu, ọgbọ́n àtòyè tó máa fi wọ́n máa fi handle case yẹn, Ọlọ́run á fún wọn ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run. Then ẹ má jẹ́ ká tó wá bínú sí àwọn tí wọ́n kọsẹ̀ o. Torí wọ́n ní tẹ́gùn bá lé ní ká máa rọ́jú, bó ṣe ń ra ara ayé ló ń rẹ ara ọ̀run.
Bó ṣe ń
Ṣé láwọn tó kọsẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tí à ń bá fà, Bíbélì ní kì í ṣe nípa ti kì í ṣe kíní là ń bá fa ẹ̀jẹ̀ àti ẹran ara bí kò ṣe àwọn aláṣẹ bí òkùnkùn, aláṣẹ bí òkùnkùn ayé yìí.
Ẹran ara. kọ́ là ń bá jìjàkadì
Nígbà tẹ tó ní ọmọ gan, ẹ wò dúró ẹ̀. So eré wo ni wọn ò ní sá? Gbogbo àwọn tó ń jà yẹn, ẹlòmíì gan tó bá ń gbọ́ rẹ̀ létà, tójú ẹ̀ bá dá tán, á bú sẹ́kún, á bú sẹ́kún pé ah, òun lòún ṣe gbogbo eléyìí. Nítorí pé ó ti kọsẹ̀. Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀kan ẹnìkọ̀ọ̀kan. Ìtara abiyamọ ni gbogbo wa ń ṣe.
Àmín.
Ìtara abiyamọ òun ni gbogbo wa ń ṣe. Ṣùgbọ́n bí mo ṣe máa ń sọ, mo ṣe sọ ní last time tí mo wá síbí ni pé aláṣẹ governor Èkó, ibi tèmi máa tẹnu mọ́ ni pé mo rí pé ìgbésẹ̀ kan ti wáyé tó dẹ̀ dùn mọ́ mi inú nípa ti bá mi ṣe. Mo made mention because ọmọ kékeré, wọn ò fún ní justice, Sylvester, wọn ò fún ọmọ yẹn ní justice. The same thing náà fẹ́ ṣe fún Bámiṣe, ẹnu kùn wọn Nǹkan tán fẹ́ lò fún Mohbad náà nìyẹn.
Bá mi ṣe.
But Mohbad, ó ti sọ fún yín, ó ní ìmọ́lẹ̀ lòun. Ibi tí mo wà yìí, mo sùn jọ́ kan nígbà tí kinní yẹn le gan, tínú tiẹ̀ ń bí mi, táwọn èèyàn wá ń ṣe mọ̀nàmọ́ná, tó ń bú bàbá, tó ń ṣe èyí tẹ̀ ń tẹ̀ dúró ti bàbá tẹ̀. Mo kàn sọ́njọ́ yẹn ni mo ní, wo Mohbad, òwò náà rí o, mo gbìyànjú o, mo fẹ́ sùn báyìí, jà fún rẹ̀, jà fún rẹ̀, mi ò tiẹ̀, ó ti sú mi. Mo dẹ̀, and I saw him overnight. Mo dẹ̀ rí inú àlá and he said exactly what happened. Èmi ti mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi è mọ̀, ṣùgbọ́n mo gbé sára. Ó ti sọ fún mi pé kó kàn, ó ní kò tèkì ọmọ yìí ní ìṣẹ́jú kan kó sọ nǹkan tó ṣe. Ó ní kódà gan tó ẹ pé ó ti jẹ́wọ́ ti pẹ́ gan, àwọn èèyàn lè fojú àánú wò.
That is it.
Gbà tí ò dẹ̀ fẹ́ jẹ́wọ́, ó ní tó bá sọ yìí pé ah, kí lorúkọ woman yìí, Dr. Olúnlọ́yọ̀, àǹtí yẹn máa ń sọ pé just come out, plead manslaughter. Even téèyàn bá fi mọ́tò pààyàn, téèyàn ò bá mọ̀ then tó ní driver's license ẹ̀, most of it wọ́n máa charge ẹ̀yẹn manslaughter. There's nothing difficult. Now taking the whole world for a fool, proving that you are wiser than everybody is annoying. That's why people are sitting on these things.
Ihun tó wà lọ́wọ́ ẹ̀ ló káṣíṣe bá Ihun tó wà lọ́wọ́ ẹ̀ ni òun ló fẹ́ cover.
That's what she doesn't know. Nǹkan tó ń jẹ́ káwọn èèyàn nǹkan bẹ́ẹ̀ ni. Ó ní Òun ni.
Ọwọ́ yẹn ló fẹ́ cover.
Ẹ ṣe, ẹ ṣe mọ́ mi, òun ni. But tó bá yẹ pé ó ti wá jẹ́wọ́, kò fẹ́ gbé ọmọ sílẹ̀.
Bọ́lọ́hun jà ó fẹ́ escape ni.
Ó tún sọ lẹ́nu pé ikú ọmọ lọ́wọ́ ọkọ gbà kú. Ṣé èèyàn irú ọ̀rọ̀ rádaràda wo nìyẹn? Ẹ ti understand? So just come clean pé ah, mistake, ẹ̀ ń jà.
Ọ̀rọ̀ tó kúnlẹ̀ ní tó yẹ.
Tó bá tẹ̀ sọ pé self defence, tó bá ní self defence, they can just fight it out. Tí ó bá ní good lawyer, wọn lè fún ní life now, wọn kàn máa fún some time. But now fooling the whole world make it more complicated because everybody knows.
Mummy. Mummy, ṣe ní ọjọ́ tí Mohbad kú, Lọ́jọ́ tí Mohbad kú.
Yes, ma.
Tó bá yẹ pé ilé eré lọmọ ẹ̀ ti wá, tó bá jẹ́ yí pé ó rí àwọn èèyàn, tí ò bá jẹ́ yí pé òun mọ̀, mo máa tún sọ fáwọn èèyàn lọ́jọ́ Sunday, ọlọ́mọ mójútó ọmọ ẹ̀, ẹ má jẹ́ kẹ́ni míì bá yín tọ́ ọmọ tọ́mọ fi máa lọ bọ́ sí gbòòrò ìwọ náà tọ́mọ ẹ̀. Àìrí ojú tọ́ òun ló jẹ́ kọ́mọ yẹn dájú tó ẹ̀ ṣẹlẹ̀ níjọ́ yẹn, tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tọ́mọ yẹn bá fò síta tó ní àfìgbà tí mo bá yí ara mi jẹ́, mo ti kú o, mo ti kú o, mo ti kú o, ó èmi ní o.
Àwọn èèyàn ṣàánú ẹ̀.
Àti bọ́ lórí ọ̀rọ̀ yìí tipẹ́ àti bọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìgbà tí ò ti léere wá tó dẹ̀ jẹ́ pé láti ilẹ̀ lọ́rọ̀ ẹ̀ ti wọ́.
Ǹjẹ́ wàá mọ̀ ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ sí gan lẹ wá mú yẹn mọ́ mi. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ fi kó ọ̀rọ̀ lẹ̀ gan lẹ sọ yẹn pé case study for all parents ní ọ̀rọ̀ yìí, especially ìwọ obìnrin tó bá ti mọ̀ pé òun bímọ, lajú kó tó fẹ́ ọkùnrin yẹn, kó o mọ̀ dáadáa kó tó ló fẹ́ bímọ fún. Tó bá ti mọ̀ pé ò lè jókòó ti nǹkan ẹ̀, má dá wàhálà sí society. Ní ìsìn báyìí, ó jẹ kòkòrò, gbogbo aráyé ni ò sùn. Wọ́n ní tára ilé ẹni bá ń jẹ kòkòrò búburú, tó bá sọ fún gbogbo aráyé ni ò sùn náà.
Kò
Ó tọ́ ọmọ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi kó nísìn Ẹ ṣe gbogbo ayé ni kíní yẹn affect báyìí.
Òbúrò ẹ̀ ò ní jẹ́ agbádùn. Nísìnyí.
Èmi mọ̀ pa máa rí justice yẹn whether they like it or not. Èmi mọ̀ bí bàbá dẹ̀ ṣe ń hámà kọ́ lọ ṣe DNA yẹn, but for me, we are good to go with our circumstantial evidences. Lot of lies from here, from here.
God bless.
Driver yẹn ló wá nílẹ̀, driver yẹn nílẹ̀ gan, ó nílẹ̀ fún wa. Torí náà, kí n tó kúrò ní orí ìlà, mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwa tá à ń gbọ́, ẹ jọ̀ọ́, tá a bá ti ń bímọ, ẹ já máa fi bẹ̀rù Ọlọ́run tọ́ ọmọ wa, ká máa jẹ́ kán mọ̀ pé ẹ̀mí ènìyàn, Ọlọ́run dá èèyàn, kò dá èèyàn dá o. Ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá èèyàn. Ó pe èèyàn fúnra ẹ̀ ló ní igi wù, ilẹ̀ dúdú, ilẹ̀ ṣe, ṣùgbọ́n nígbà tó fẹ́ dá ènìyàn, ó pe àwọn èèyàn, ó pe àwọn áńgẹ́lì pé ẹ wá, ẹ jẹ́ ká déèyàn láwòrán ara wa.
Ẹ wá
That means pé àti dá èèyàn is not something very simple, kò ń ṣe nǹkan tó easy bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo ti bí oyún tá a máa ń ní gan wò ó. Ẹ jẹ́ ká ti bí oyún tá a máa ń ní wò ó. Kéèyàn bá kọ́kọ́ ń bì tó ń ṣe, ẹlòmíì á máa ṣe oríṣiríṣiríṣi pé ó lóyún, oyún yẹn kọ́kọ́ dúró ná, ká má ti sọ ọjọ́ delivery, kéèyàn kan wá gba ẹ̀mí yẹn, kó wá gba ẹ̀mí yẹn lójijì. Ah, tó mọ́mí, ẹ ṣé o.
God bless you.
Ọlọ́run á fún wa justice, ìyá dẹ̀ máa gbà láìpẹ́ láì jìnnà.
God bless
Kẹ́ bá ń kí daddy wa. Yes, ma.
Thank you, ma. I appreciate, ma. Ẹ ṣeun. Yes, mummy 100% Olúwadára sí mi. Ẹ ti pause. Ṣé ní nǹkan kan tẹ́ fẹ́ sọ? Mummy Olúwadára sí mi. Kí n tó pe sacrosanct. Okay. Sacrosanct ma. Are we here, ma?
Yes, ma. Ẹ kalẹ́, ẹ kalẹ́ ma. Yes, ma.
Ẹ kalẹ́ ìyá.
Ẹ ṣé gan, mummy. Thanks for all you do, ma. Ẹ kú ìgbà gbogbo, ma. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run á sọ agbára dọ̀tun. Yes, ma. Ẹ máa rin àrìn yè. Ẹ máa lọ, ẹ máa bọ̀ láyọ̀ àti àlàáfíà.
Àmín, àmín Jésù.
Gbogbo àwọn èso ara yín náà, Ọlọ́run ò ní fi dá yín lágara. Ẹ ṣé gan ni mà. Mo dẹ̀ kí gbogbo àwọn tó kù tán wà lórí panel and àwọn tó wà ní FYP comment section. Ọ̀rọ̀ everybody ti sọ everything, àní sọ̀rọ̀ tán.
Àmín Jésù.
Ìkan tèmi rí dìmú tí mo rí mu lọ sílé, torí mo rí pé a ti ń overbeat ọ̀rọ̀ Múyìwá this, Múyìwá that. We don't need it. Autopsy, pathologist this, pathologist that. We are overflogging all these issues. We don't need all these things. Like someone said lórí platform bàbá, Ọlọ́run fi àwọn èèyàn, wọ́n fi support sí bàbá lọ́ba. Kò ń ṣe èrò ọ̀pọ̀ lápèjẹ́ ló wà ìbá tó wà pẹ̀lú bàbá lọ́ba, àwọn tó ń dúró digbí. Àwọn Yorùbá ní pé bó lọ́mọogun, bó lọ́mọogun, wẹ̀yìn ẹ̀ wò.
Kó wẹ̀yìn ẹ̀ wò.
Ọlọ́run ò dojú ti bàbá yẹn. Ọlọ́run á túbọ̀, Ọlọ́run á dẹ̀ túbọ̀ dúró tì wọ́n.
Àmín.
A ti gbéṣẹ́ fún ẹni tó mojú. Àwọn Yorùbá ní pé èèyàn tó mojú Ògùn ló ń pa obì nírè. The current person in charge, That's the in person of San Shitu.
Barrister Yeah, Dr. Shitu.
I mean, he knows what he's doing. He knows, like, in fact, ìròyìn ayọ̀ tí bàbá mú wá sórí tó wá sọ lẹ́ni, ọ̀rọ̀ Múyìwá this, Múyìwá that, kò jẹ́ kí ó tiẹ̀ kàn wá pa gbogbo kinní yẹn mọ́lẹ̀, because the man came out and said that the federal government, if I got it correctly, because he said ìjọba wọ́n ti tẹ́wọ́ gba matter yìí lọ́wọ́ mi, wọ́n ti yan èèyàn kan wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi láti bí ọ̀sẹ̀ 2 ni wọ́n ti ń wá mi, wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi. Wọ́n dẹ̀ ní kí n sọ kí ni mo fẹ́, kí ni àwọn tó wà nídìí ẹ̀ tẹ́lẹ̀, kí náà ṣe, kí náà ṣe dáadáa, irú ọ̀nà wo ni mo, ìgbésẹ̀ wo ni mo fẹ́ kó tún gbé. I think we should pay more attention. As a matter of fact, àárí information yẹn gbọ́ dáadáa because of ẹjọ́ Múyìwá, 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 Múyìwá. I understand that as abiamọ, as people who want justice, we are so eager for but yeah, and people are aggrieved with whatever wrong we perceive him to have done. But let us look at it in the angle that one, what wrong la fẹ́ sọ pé ó kò náwó jẹ apá àti discover pé he didn't pocket the money. Yeah, he acted in what he felt was the best interest of the situation at the material time. They got a pathologist, they paid the pathologist to do his job. Pathologist ó gbàbọ̀dè, kò gbàbọ̀dè, it's left to him and God. But like mommy said when she came back from the what was it called, the other time from court the other time, she gave us the report, and I mean, she was there live, and there was another person, I guess, who came from diaspora, who was at the court, who came on your platform, ma, and tried to share, but àwọn èèyàn jẹ́ kán sọ̀rọ̀. Ah, no, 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 yeah, no, no. I mean, people who were there, the lawyer himself said, "Look, there's something to take away from this report. We can't say everything is not." So, and he further said that the pathologist was asked, "Were you paid your money?" He said, "Yes, I got my money in full."
In full.
He actually didn't say the actual amount, but he said it's way above 12 million and closer to 20 million.
And close to 20.
So kí ni ìyàtọ̀ nínú nǹkan tí wọ́n sọ àti nǹkan tí Múyìwá sọ tó ní àwọn ná lórí matter náà? So tá bá ní, okay, he took some decisions without consulting with people. We don't know who and who and who he consulted with at the material time. Baba Aloba has not come out to say, "My brother is taking decision without involving me or without carrying me along." So I don't want Mummy Ejo, I just want to appeal to every one of us that we should please drop this Muyiwa stuff and let's focus. I honestly, I wished that we gave Baba Aloba or people who were on the show who were asking questions and all that, gave the man the opportunity to elaborate more on its discussion with the people that came from Abuja or something to wọ́n fẹ́ ṣí, wọ́n fẹ́ tún kìíní. Bàbá ní pé ẹyẹlé ló ń bá wa tán, adìẹ ti fẹ́ bá mi tán báyìí, ìròyìn ayọ̀, ẹ bá mi kí lọ́ọ̀yà mi, ẹ bá mi ṣe. So a lot is going underground.
Under.
The lawyer knows what he's doing. He knows, yeah, at what point. And of course, as a matter of fact, being the lawyer, ọ̀hún náà máa tún ṣe, wọ́n máa wà láàárín family àti whoever tó bá fẹ́ carry conduct DNA.
DNA.
So he won't want a repeat of what happened with the pathologist autopsy and toxicology issue. So I'm sure he's going to do a very good job, a wonderful one. He will oversee that we get good results. We get a good person who is going to conduct the DNA so that we can have transparent results. And mummy, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan tí kì í ṣe pé tí anything. You've been standing by Mr. Aloba. You've been standing for true justice from the beginning. Even nígbà tí ẹ̀yin àtàlọ́bọ̀ ò tiẹ̀ sọ̀rọ̀, people gbàtẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa dá sí matter yìí, àwọn èèyàn listen sí yín, àwọn èèyàn appreciate yín, and up till now, change direction, change ẹnu. You do, in fact, what you are doing behind is far more than what tó ń hàn sáwọn èèyàn nípa support and all that. So if need be, tí wọ́n bá fẹ́ kẹ́ wà lára bóyá committee or something tó máa guide ọ̀rọ̀ nípa oní DNA àbí going forward nípa anything tó ní ṣe pẹ̀lú this justice we are seeking, I want to implore you pé kẹ́ ẹ jọ̀ọ́, Ẹ má sọ pé ẹ ṣe, because We want transparency.
Terrorism.
No.
Terrorism.
I'm not saying no. And ẹ dúró, ẹ jẹ́ kí n land. I'm not saying no. I'm not saying, but yes, power of attorney has to be given to a member of that family. I'm not taking power of attorney away from Mr. Muyiwa. I am one of the people who believe that the purpose of the power of attorney is not just for kó wá give a report ní kó wá give account nípa kíní kan kíní kan. Ọlọ́run má jẹ́ ká rí ká rá burú, Ọlọ́run má jẹ́ kí kọ̀ọ̀kan ṣe bàbá lọ́ba. Tán bá ní ta ló tún kàn, it has to be someone from that family, from Aloba family ló máa wà níwájú, you understand? Because wọ́n ní kí ló ẹni tí òun ṣe ìgbà títí Timothy, like somebody, I don't, was it Baba that mentioned it? Ìgbà tí Timothy, yeah, Hamzat was the one in front, òun ló ń bá wọn ṣagbátẹrù ẹ̀, but pẹ̀lú backing family. He had the boys, the man's, the deceased brother's support. Ìyẹn ló jẹ́ káwọn ìyá àti bàbá ẹ̀ kan lè jókòó sílé, kan fara sí, wọ́n farabalẹ̀ sílé. But in this case, there is no other person. Adura has gone with Wunmi. The lady is with her husband. Maybe the husband is telling her, "I don't want you to bá wọn dá sí matter yìí, stay at home." Kò dẹ̀ fẹ́ fi ọkọ ẹ̀ sílẹ̀, kò dẹ̀ fẹ́ kọ̀rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu. Mama Mohbad is not doing proper, is not doing normal. Wùnmí tó yẹ kó jẹ́ ìyàwó pé òkè kó dúró kó fún ìjà pé mo fẹ́ mọ, ká ní pé kò ní ọwọ́ ńbẹ̀, kò mọ kankan nípa ẹ̀. She's not doing what she's so Baba is the only one. And then, ah, okay, ó láti ní èèyàn nínú ẹbí tó jẹ́ tiẹ̀ náà tó máa wà ní ìkápá ẹ̀. That's not what I'm not saying. Anybody should take away the authority or the power of attorney from me, but when it comes to, ah, okay, àwọn wo náà máa dìjọ gbìmọ̀ pọ̀, àwọn wo náà máa dìjọ deliberate on things tọ́ba, if they come to you, so for transparency reason, for transparency, for the sake of transparency, pé okay, we want people tó máa wà in the know of what is going. Kò ń ṣe everybody náà wọ́n máa jọ ṣe, wọ́n máa dìjọ gbìmọ̀ pọ̀. Gbogbo wa yóò lè, everybody cannot be a part of it. So if that opportunity comes, Mummy ẹ jọ̀ọ́, I would want to implore you pé kò ń ṣe, it's not only you and Baba now that people will now come and say, "Kíní kan, kíní kan." Àníṣe pé, ah, okay o, nínú àwọn tó dìjọ mọ̀, lágbájá báyìí ni a fẹ́ lò, tàmẹ̀dò báyìí la fẹ́ lò, ẹ̀ ṣé bá ṣé ká ṣe báyìí, ṣé ká ṣe báyìí, so that ẹ lè máa wá fún àwọn èèyàn ní update pé, ah, okay o, when need be or when there is need for any update, ah, okay o, báyìí ló ṣe jẹ́ o, báyìí ló ṣe jẹ́ o, nǹkan báyìí la jọ agree, nǹkan báyìí la jọ agree. I think that won't be a bad idea. Ẹ ṣé gan ma, thank you so much ma. Like I said, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run á sọ agbára dọ̀tun. Ẹ ṣé gan ni, thank you for having me.
God bless us. We are moving forward. Now, Mommy Olúwadárasimí, over to you. Ká tó máa lọ.
Yes ma. Ẹ kúrọ̀lẹ́, kálẹ́ o. Mo kí gbogbo panelist, commenters. A kú ọ̀rọ̀ ọmọ lórúkọ Jésù, àní firú ẹ̀gbá lágbára Ọlọ́run. Mo fẹ́ kọrin yìí, wọ́n ní. Àṣegbé máa sí láyé o, ọ̀rẹ́ o, ìgbẹ̀yìn ní kóró. Ènìyàn máa gbin wèrè pé kó pẹ́ títí kó fi kágbàdo. Ohun ènìyàn bá ti gbìn, òun ló máa ká dandan. Wàá jèrè iṣẹ́ rẹ, ọ̀rẹ́ mi, máa jèrè iṣẹ́ mi o. Ṣé ẹ rí, in fact, inú mi dùn bí mo ṣe rí bàbá.
Bóyá kí n bá yín fún dùrù sí. Tínrìnrìn tínrìnrìn tínrìnrìn.
In fact, inú mi dùn bí bàbá ṣe jáde lónìí yìí. In fact, ó dàbí ìgbà tí wọ́n gbé ẹrù kan lé mi lórí tí wọ́n wá sọ̀kalẹ̀ torí mi wá ara mi wá fúyẹ́. Torí wọ́n ní ojú ti ara lé mi, ojú ò tì mí.
Ojú ò tì mí.
Gbogbo wa lójú jọ ti àbùkù jọ kan gbogbo wa ní.
Bẹ́ẹ̀ni.
Pàápàá àwa tá a là ń gbàdúrà. Tójú bá ti bàbá lọ́ba, ojú tì wá. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run kì í dójú ti àwọn ènìyàn tiẹ̀. Mo kàn fẹ́ rọ gbogbo wa, mi ì ní nǹkan púpọ̀ sọ. Ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run, ká dúró ti bàbá yìí. Torí pé òun nìkan ló dúró ló ń wá justice yìí. Òun lọmọ ẹ̀ kú. Ẹ má jẹ́ ká torí ìlara tàbí ìkórira Ká wá máa gang fight lórí bàbá yìí. Gbogbo àwọn tó ń bú bàbá yìí, most of them náà mọ̀ pé bàbá yìí ò kì í parọ́, but torí pé ẹ̀tanú àtàwọn tí bàbá yìí ṣẹ̀, pé tí ó ti ẹ̀ṣẹ̀ wá ni kò ṣẹ̀ wá náà, àti àwọn tó ń bínú bàbá yìí, àti àwọn tó jẹ́ pé wọn ò nìkan ṣe, tó jẹ́ pé àpò ara wọn náà wá jà fún, torí pé wọ́n ṣàfẹ́ gbé bàbá yìí ṣubú, ẹ wá ń kóra jọ pọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti dọ̀tá tẹ́lẹ̀, ẹ wá ń pera yín padà, ẹ wá ń dọ̀rẹ́ àpàpàǹdodo, ẹ wá ń bú bàbá yìí léè tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Inú mi dùn fún question tí wọ́n béèrè lórí ẹni tí ó ní onílé tí ó ní bàbá fẹ́ arrest òun, tí bàbá ní rárá, pòǹgùn ò tiẹ̀ mẹ́ni tó ń jó nílé. Ẹ jẹ́ ká wò yẹn.
Ṣé mo sọ ńjọ́ yẹn tí mo dé?
Ẹ jẹ́ ká wò yẹn náà, kò dáa. N tó bá ṣe lórí ọ̀rọ̀ justice, wàá gbà. N tẹ́mi náà bá ṣe, màá gbà á.
Òun náà mo sọ ńjọ́ yẹn tí mo dé, mo ní pé mi ò tiẹ̀ gbọ́n tó jọ.
Gbogbo wa tá a bímọ.
Ṣé ṣálọ́ba dúró ni?
Ah ah, ẹ má jẹ́ ká parọ́ mọ́ n tí ò bá yẹ ká máa wé mọ́ra wọn, ẹ má jẹ́ ká máa wé mọ́ra wọn. Ẹ jẹ́ ká máa ká rí òótọ́ nílẹ̀, ká dẹ̀ máa parọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jókòó, kí kálukú ronú ara ẹ̀ wò.
A ṣáà jí láàárọ̀, wọ́n máa ronú aburú ṣá.
N tí mo bá ṣe N tí mo bá ṣe, màá gbà á. N tí wọn náà bá ṣe, wàá gbà á. Kó gbogbo ó ṣe dáadáa, wàá gbà á. Ó ṣe búburú, wàá gbà á. Kò sẹ́ni tí ò ní gbẹ̀san ẹ̀ lórí gbogbo nǹkan tá à ń ṣe yìí. Bàbá yìí ò pé ẹnì kankan wá, ó wù wá la sọ pé A fẹ́ àwa bàbá ẹ̀gán kọ́là, kì í ṣe torí Mohbad nìkan gan à ń jà, nítorí ìjà ara wa là ń jà.
La wá.
À ń jà fún ìdílé wa. Bàbá tẹ̀sán pàwò sí ní Nàìjíríà, aláwọn fámìlì, alẹ́gbọ̀n, aláàbúrò, aláwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà níbẹ̀, torí nǹkan tá a fi ń jà nìyẹn. Ẹ má jẹ́ ká wá máa wá ọ̀tá kún ọ̀tá. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi bàbá yìí sílẹ̀, ẹ fi sílẹ̀. Gbogbo àwa tí a dẹ̀ ń fi àdúrà ran bàbá yìí lọ́wọ́, kò ní ṣú wa, kò ní rẹ̀ wá o. Ọlọ́run aláàánú máa tún agbára wa ṣe.
Àmín.
Ibi òdẹ ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo ẹni tó bá wọ́n ní a máa ẹ máa gbàdúrà fún Jerusalem, pé ẹni tó bá ń wà láfíà Jerusalem ó máa ṣe rere.
Wọ́n ṣe rere.
Gbogbo àwa tá à ń gbàdúrà, tá à ń ṣe, tá à ń ṣáìdì bàbá yìí, lóòótọ́ ẹlòmíà ní ẹ Mohbad lòun jà fún, òun ò jà fún bàbá ẹ̀. Mohbad ti kú, ó ti lọ náà.
Ó ti lọ.
Bàbá yìí ló dúró fún Mohbad. Ẹni tó bá ti lóun, ìwọ tó bá lóun fẹ́ jà fún Mohbad, tó wà lẹ́yìn bàbá yìí, òun tanra ẹni. Torí Mohbad ti kú, ó ti lọ sinmi. Yẹ̀pẹ̀ nìkan ló wà nínú mọ́ ní ibi tán gbé sí. Yẹ̀pẹ̀ nìkan ló wà ńbẹ̀, ẹ̀mí ẹ̀ ti lọ.
Ìpẹ́.
Iṣẹ́ tí Mohbad ṣe, òun ló ń tọ́ lẹ́yìn níbi tó wà. Tí DNA táwọn sọ pé tó ń ṣe kán ṣe, bàbá yìí kò í ṣe pé bóyá ó fẹ́ fi ṣẹ̀tanú bọ̀, kó rí dájú torí ọmọ yìí gangan, nítorí ọjọ́ ọ̀la Liam ni.
Ẹbí tó sọ tẹ́lẹ̀ náà nìyẹn.
Because bó pẹ́ bóyá bó pẹ́ bóyá ọmọ yìí máa béèrè bàbá ẹ̀.
Wọ́n wá ń pariwo ogún ni o, ogún ló ń wá ẹ ogún ni Ẹgbógun fún.
Tá a bá ń sọ pé togún, ṣé rí ẹjọ́ tẹ ẹni tó logún tó bá ti kú, ogún náà ti tẹ̀lé, àfi tá a bá fẹ́ tanra wa lókù. Abíọ́lá dà lónìí? Gbogbo tábíọ́lá níbo ló wà? Ìyẹn ní kẹ́ jẹ́ ká rò náà. Bàbá yìí ò jà fún ogún, kò jà fún ogún, ó fẹ́ mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀, ó dẹ̀ fẹ́ rí àrídájú pé à ṣé mi mo ní ọmọ ọmọ yìí?
Olúwẹ̀ tó tẹ́ fádà ẹ̀ tètè kán tó wá sọ pé orí adé èsùn.
Àbẹ́lòmíì ló ní. Tó bá tá a bá ní òkè tó gbà á bó ṣe rí, kò sí ọmọ àlè kan níbì kan o. Kò sí ọmọ tí ò ní bàbá. Kò sí ọmọ tí ò ní bàbá. Liam kì í ṣe ọmọ àlè. Mohbad ní bàbá, Liam ní bàbá.
Bẹ́ẹ̀ ni nà.
Bọ̀ kó má wàá di ọjọ́ ọ̀la nígbà tí Alọ́ba bá sọ pé tí Alọ́ba bá sọ pé mo gba ọmọ yìí, bàbá ọmọ máa yọjú pé Aláwèé, aláwèé, bá mi gbọ́mọ mi.
Wọ́n á ti rẹ olúwẹ̀ ẹ̀tẹ́. Alọ́ba á ti rán lọ sí skul, á ti ṣe ọba palẹ̀ máa lọ́ba fúnra ẹ̀ gan nítorí aré adé èsùn ta.
Ṣé a fẹ́ kí ọwọ́ bàbá Mohbad kó wá di kòlòbo ni nígbà yẹn? Ó dẹ̀ tún máa jẹ́ ẹ̀sín fún ọmọ yẹn nígbà tó bá yá, nígbà tó bá ń sọ pé à àbó ò gbọ́, Wọ́n ti sọ̀tàn ẹ fún wa, àwọn ọmọ mi wá ti sọ̀tàn ẹ fún wa lórí social media. O ò mọ bàbá ẹ.
Oní dé Gbogbo bẹ̀ yẹn gan.
O ò ṣe. So mo rọ̀ wá, ẹ jẹ́ wá tá a dúró, ẹ jẹ́ ká dúró ní tòótọ́, ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ ká máa báṣẹ ara wa mọ́, ẹ má jẹ́ ká máa jà mọ́. Ẹ jẹ́ ká dúró ti bàbá yìí ni a máa rí ìdájọ́ gbà pẹ̀lú ògo Ọlọ́run.
Dandan ni.
Bí Kristi ti ń bẹ láàyè, a máa rí justice yìí gbà. À ń tẹ̀síwájú ni o, a ní padà sẹ́yìn lágbára Ọlọ́run.
Àmín.
Tí Mr. Muiwa ṣe rí gbogbo wa, kò sẹ́ni tó fọwọ́ tọwọ́ bọ̀ díẹ̀ tán ní rí gbẹ̀ńbẹ́ o. Ó di eyín, kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́ ṣe o. Kò sí ẹ̀dá tó mọ̀ ọ́ ṣe láyé yìí. Gbogbo wa la máa ń ṣe àṣìṣe. Tá a bá dẹ̀ ti ṣe àṣìṣe, tó bá ti pè wá sí àkíyèsí, ká ṣe àtúnṣe ni. Gbogbo wa tá a láwọn à ń sọ̀rọ̀ yìí náà, gbogbo wa náà la ní àwọn nǹkan tá à ń ṣe tí ò dáa. Gbogbo wa pátá, pàápàá nínú ọ̀rọ̀ ẹnu wa gan lórí ọ̀rọ̀ justice.